Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Orúkọ mi ni Adébíyìnpé Aláṣọ Àdúrà. Ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀ ni mo ní kí wọ́n bá yín sọ. Ìjọba Làǹdẹ̀ ń pariwo, ó ní àwọn tó bá yàwó òun sùn, wọ́n fi kú wá òun. Ẹ bá dẹ̀ rántí, 2 years ago, ìjọba Làǹdẹ̀ sá kúrò nínú ilé. Ó ní ohun tójú òun rí àti ohun tétí òun gbọ́, ó ní kò ṣeé sọ, òun ló mú òun sá kúrò nínú ilé. Ìyàwó ẹ̀ bọ́ta, ó ń pariwo, ó ń ké pé kọ́ bọ̀ ń wọ ọkọ òun. Wọ́n bá wá ọkọ ẹ̀, inú igbó ló járí lọ. Ọjọ́ 5 ni wọn ò fi rí ìjọba Làǹdẹ̀. Ìjọba Làǹdẹ̀ ń pariwo, ó náà wà depressed, ó ní tóun rí, tóun gbọ́, ó ní kò dáa nípa ìyàwó òun. Gbogbo wa ní kó fi ṣoṣù, kó fi ṣara, kó sọ. Ó wá jáde sìn, ó wá ka gbogbo ẹ̀. Bíyàwó òun ṣe kó jáde nínú ilé tó ṣe jẹ́ ₦7,000 ló wà lọ́wọ́ òun. Bíyàwó òun bó ṣe ń dókó kiri, bíyàwó òun bó ṣe ń mugbó kiri, bí àwọn àgbààgbà Nollywood industries wọ́n ṣe ń báyàwó òun sùn. Àwọn Nollywood industry wọn ò dẹ̀ jáde. Nínú Nollywood industry yẹn, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣódìgbà tí ìjọba Làǹdẹ̀ bá kú bíi ti Mohbad kẹ́ tó máa sọ pé ẹ̀ ń wá justice fún? Níjọ́ kìíní àná, Mohbad fi gbogbo ẹ̀ kọrin. Mohbad ń kọrin, ó náà ń rírì kúrì, ó ní wọ́n ń ṣe báyìí fún wọ́n, ń ṣe báyìí fún wọ́n, ń ṣe báyìí fún òun, kọ́ ló ń lọ́mọ òun, lòún lọ́mọ òun, kọ́ ló ń ṣe gbá. Nígbà tó kú tán, tó pa á, la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ nínú orin ẹ̀. Ṣé ìjọba Làǹdẹ̀ tó bọ́ta ní ìsìn, ẹ̀ ní fún ní support, ẹ̀ ní fún ní reassurance, ẹ̀ ní assure ẹ̀, ẹ̀ ní redirect ẹ̀, ẹ̀ ní support ẹ̀? Èmi wá ń sensitize yín o. Nollywood industry, ó dìgbà téèyàn bá kú kẹ́ wá máa fòkú ẹ̀ gba donation? Ìjọba Làǹdẹ̀ ń pariwo, ìjọba Làǹdẹ̀ ń pariwo, ìjọba Làǹdẹ̀ ń pariwo. Ìjọba Làǹdẹ̀ ò dẹ̀ gbúdọ̀ kú. Ẹ̀yin tẹ́ wà ní Nollywood industry, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́, ẹ̀yin tẹ́ jẹ́ fans ẹ̀, ẹ dìde sí ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀. Ẹ má jẹ́ kí ìjọba Làǹdẹ̀ kú. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó dàbí ti Mohbad. A rí àwọn nǹkan tó similar láàrin wọn àti ikú Mohbad. Mohbad fi tiẹ̀ kọrin ní o, a lè tètè decode ẹni o. Eléyìí sọ tiẹ̀ níyàn Yorùbá tó yanrantí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má kàn tí ikún sí. Ẹ má jẹ́ kí ìjọba Làǹdẹ̀ kó kún àwọn òkú tí wọ́n máa fi gba donation. Ẹ má jẹ́ kó kún àwọn òkú tó máa fi gba donation. Àwí tiwa o, àwí tiwa o. Nollywood industry, do the needful. Àpò mi rè ó dà.